Azeez Ridwan, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìrágbìjí. Mo student ni mí, and then mo dẹ̀ tún kọ́ṣẹ́ bàtà tí pé à ń build shoe, à ń build bag, à dẹ̀ ń build àwọn nǹkan oríṣiríṣi, but ìgbà wọn school, so ni mo ti mọ bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù yìí tó pé wọ́n kọ́ wa ní school tí mo lọ, bẹ́ẹ̀ mo ti mọ bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù tí. Ìgbà tí mo wà ní secondary school ni wọ́n kọ́ wa bí a ṣe lè máa control tí pé kò ní sí pé bóyá body wa máa weak àbí ó máa ṣe kẹ́tọ́ pé a lè gbá bọ́ọ̀lù bó ṣe wù wá, lè ṣe kẹ́tọ́ máa, even though gan a tún máa gbá tournament. So since ìgbà mi tí wàá wà lè mi sọ kí ni tí mo ti máa ń kọ́ iṣẹ́, mi sábà lọ sí field mọ́, ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń lọ sí field. Láti ìgbà tí mo ti di pé èmi náà ti di pé mo ti lè control ara mi ẹni àgbà yẹn tó ti láti nǹkan bí 2008, àgbà yẹn ni mo ti ń ṣe bó ṣe ń wù mí. So àgbà yẹn mo ti ń gbá bọ́ọ̀lù. Ìgbà tí mo ti ń gbá bọ́ọ̀lù láti nǹkan bí 2008 ni mo ti ń gbá bọ́ọ̀lù yìí nígbà mo wà ní secondary school. Àgbà yẹn mo ti lè control bọ́ọ̀lù bó ṣe lè wù mí tó pé kò sí bí n ṣe lè fi bọ́ọ̀lù gbá, kò sí bí n ṣe lè gbá bọ́ọ̀lù tí bá àti pé bọ́ọ̀lù ni kò sí bí n ṣe lè gbá. Even though gan tí ebi bá ń pa mí gan, tí n bá rí bọ́ọ̀ gan, mo máa fi gbogbo tí màá ṣe máa fi kalẹ̀, màá kọ́kọ́ gbá bọ́ọ̀lù yẹn tán. Torí pé gbà máa gbá bọ́ọ̀lù yẹn tán ni màá hàn wá ṣe wá lọ kí n máa mọ nǹkan tuntun kan. Mo like bọ́ọ̀ gan, kò sí bí mo ti lè rí. Kó má jẹ́ bọ́ọ̀ gan mo rí, kó jẹ́ bóyá bí àwọn nǹkan mo rí nílẹ̀ lẹ̀ pé bákan tí n bá ń bọ̀ gan, tí n sì lórí wheelchair, màá gbá nǹkan náà tí màá fi ṣeré. Nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi nípa nǹkan yìí ni pé tí nǹkan tí wọ́n jẹ́ kó clear sí mi nípa ẹ̀ pé nígbà mo wà ní kékeré, before mo tó nǹkan bí 3 to 4 years. So ìgbà yẹn wọ́n sá sọ pé due to pé double marriage àbí nǹkan, so pé àwọn tó jẹ́ stepmother mi pé inú incident yẹn ṣẹlẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ló fa tí mo fi ní condition yìí. So àwọn nǹkan tí wọ́n sì jẹ́ kó clear sí mi nípa rẹ̀ nìyẹn. Tó wà níbẹ̀ ni pé tí èèyàn bá dúró fúnra rẹ̀ pé kó máa wò pé bóyá òun banújẹ́, wọn ò ní motivate ẹ̀, wọ́n tún máa ṣe kíni, wọ́n máa tún add mọ́ pé wọ́n fi lè ṣe kíni, wọ́n fi lè jẹ́ confuse nǹkan tó ń ṣe kíni tó ń ṣe lọ́wọ́ láyé pé bóyá ó lè fi give up. But ìgbà tí mo ti wá rò pé wọ́n jẹ́ tún máa ń sọ àwọn ọ̀rọ̀ kan pé n tí o bá jẹ́ kó hàn sí yàn náà ló máa hàn sí yàn. So and then they always say that the more you lie your bed, the more you lie on it. So nǹkan tó wà tí o, the more you lay your bed, the more you lie on it. So àgbà yẹn ni ò jẹ́ kí nǹkan yẹn fìkì mi tó pé tí nǹkan bá ń dùn mí gan, mi ní gbé sójú dé pé máa jẹ́ kí anybody máa wò pé kí nǹkan ṣe léyìí. No, máa hide ẹ̀ tó pé nǹkan tó bá wù mí ní kíni màá máa ṣe. Nǹkan tó wà níbẹ̀ tí pé irú nǹkan tí tó pé ibi ìrètí mi wà gan ni pé bẹ́ẹ̀ nǹkan ṣe wá yìí, mi ní nínú dream àbí pé mo sì lè bá irú yín pàdé. Torí pé láti àárọ̀ gan lónìí sílẹ̀ mọ́ gan, mo ṣẹ̀ jáde kúrò nínú ilé pé kí n dé ìta kí n máa ṣeré. So n tó fi fún mi ní ìrètí ni pé at any time six náà ṣe sọ nínú Al-Qur'an pé tẹ̀jírí lílì mòrú bílẹ̀ àsìbábìlà ilẹ̀ àbí tẹ̀jírí mòrú alámọ̀kọ̀ dára la. So àgbà yẹn mo ti mọ̀ pé kò sí ẹni tí ó sì yẹn lórí yóò wá fúnra rẹ̀ pé o bá ṣe ọ̀run bá ṣe kádàrà nìyẹn yóò ṣe bá. So ìgbà yẹn o ti fún mi ní ìrètí nígbà mo ti rí gbogbo nǹkan yẹn tó ti clear sí mi. Iṣẹ́ tó wù mí jù ní àti ṣe, even though gan mo ti kọ́ iṣẹ́ à ń build shoe, à ń ṣe bàtà yìí tí mo ṣe tí mo ti gbà yìí gan ní ibi iṣẹ́ yìí.
Tó kàn kú pé kí n ra àwọn irinṣẹ́ nìkan ló kù. So tí n bá fẹ́ ra àwọn irinṣẹ́ mi, industrial machine àti filing machine, òun tiẹ̀ 50,000 ni à ń ra filing machine tiẹ̀. So industrial machine kan bí 180 ni à ń ra industrial machine ní tiẹ̀. Láti ìgbà tí mo ti di pé nǹkan yìí ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn ti di pé daddy mi ti mú wá sọ́dọ̀ àbúrò wọn pé kí n wá mọ̀ kí kó tó pé daddy mi wá sí kí wọ́n l'accident wọn kú. So ìgbà yẹn tí gbogbo nǹkan ti dàrú sí kan, ọba Ọlábùnmi tó jẹ́ ọba ìlú yìí, òsì tó ọba Ìrágbìjí, ó take care mi láti bí mi tiẹ̀ lè mọ̀ bí fẹ́ provide ẹ̀ gan. Ó sà mú mi láti pé bóyá kí mi náà fi lè di pé one or two things pé èmi náà sà fi lè jẹ́ èèyàn nínú ayé. So tí n bá nídìí, mo ní bàbá, kẹ̀kẹ́ mi ti bàjẹ́ kíní kan o, tí fún ìrògàn tí ò bá sì ṣàgbára rẹ̀, ó sì kí n ó ní fọkànbalẹ̀ ní tó bá bàjẹ́ nbẹ̀, á sáré repair rẹ̀. So wípé òní wọn á di pé wọ́n fi ń ra kẹ̀kẹ́ fún mi ní pé bó bá di pé bóyá bí ọdún mélòó kan síra wọn, wọ́n ní kí ló ṣe kẹ̀kẹ́ mi o, nǹkan kan bá lọ ṣe, á repair rẹ̀, wọ́n dẹ̀ tún kí ni tán, wọ́n dẹ̀ tún gbé omi gan fún mi. So àgbà yẹn àti àwọn kọ̀ọ̀kan náà ní láyé around bí Alhaji Bimade àti àwọn ewékòrò, gbogbo yẹn náà tán bá rí mi, èèyàn gbàgbàgbà báyìí, gbogbo náà wọ́n máa help mi ní gbogbo ìgbà tí wọ́n máa ṣe kí n tẹ́ máa fún mi ní owó. Even though gan àwọn agẹṣin òun náà sometimes ó máa ń take care, kò tiẹ̀ sígbà tó bá ti wá báyìí tí kìnìún tí kò kì í fi nǹkan kalẹ̀ pé gbà fi ṣe tó bá fẹ́ ṣe gbà. So àwọn nǹkan yìí ó jẹ́ kí n wò pé sure, I'm still a human being, tí ò jẹ́ kí n wò pé láti pé ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí, láti pé kí n give up ní solution. So mi jẹ́ kí nǹkan yẹn kó fíìkì mi rárá. Orúkọ tèmi ní Abdulaziz Ridwan Ọlámilékan.
Abdulaziz Ridwan Ọlámilékan lẹni tí mo bá pàdé nílùú Ìrágbìjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí làwọn nǹkan tó fà mí lọ́kàn mọ́ra sí ni wípé nínú mọ́tò ni mo wà, mo jókòó ni mo dédé rí ẹni ọ̀hún tó ń fi ọwọ́ gbá bọ́ọ̀lù. Ṣùgbọ́n ṣé bọ́ọ̀lù ni ṣá? Ike àmukù àwọn nǹkan tó ń pè ní ọtí ẹlẹ́rìndòdò kan ni mo rí tí wọ́n ń gbá ṣeré pẹ̀lú ọmọ kékeré kan. Ìyẹn wú mi lórí pé ẹnìkan lè wà nírú ipò yìí kó sì máa fúnra ẹ̀ láyọ̀. Bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ pé wọ́n lọ́wọ́ méjì, wọ́n lẹ́sẹ̀ méjì, wọ́n lójú méjèèjì, gbogbo ara wọn pé, ṣùgbọ́n wọ́n ń bọkàn jẹ́ ní gbogbo ìgbà ni. Bẹ́ẹ̀ bá bi wọ́n léèrè pé kí ni ń bà wọ́n nínú jẹ́, nǹkan kékeré kan báyìí ni wọ́n gbé sọ́kàn tí wọ́n jẹ́ kó lágbára lórí ayọ̀ wọn. Ṣùgbọ́n ní ti Azeez, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ kí ayọ̀ ẹ̀ lágbára ju ìpèníjà ẹ̀ lọ. Ó jẹ́ kí Ọlọ́run jọba lọ́kàn òun pé agbára Olódùmarè ó ju gbogbo ìṣòro ẹ̀dá lọ. Dípò gbígbé ìṣòro sọ́kàn, ó gbé ayọ̀ sọ́kàn. Pẹ̀lú èyí, àwa náà ó fi ìwọ̀nba owó tá a ní, a ó fi ṣàtìlẹ́yìn fún yín ní ìsìn kó tó di pa kúrò níbí. Mo sì mọ̀ pé pẹ̀lú àṣẹ Olódùmarè, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn á nawọ́ sí yín. Ẹ pé account number yẹn.
Wema Bank, 0247058039. Wema Bank, Wema Bank, 05 0247058039. Wema Bank, Azeez Ridwan Ọlámilékan orúkọ tó wà níbẹ̀. Ridwan Ọlámilékan.
Ẹ̀yin èèyàn wa, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, onítọ̀hún lẹ́nìkejì ẹ̀, tọ́jú ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Yorùbá Gidi TV lẹ́ ń wò.
Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.